Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo fẹ́ kọrin kan láàárọ̀ yìí. Aráyé sọ pé kò ní pẹ́ tán o. Ọlọ́run mi kò sọ bẹ́ẹ̀ o. Ọmọ aráyé sọ pé kò ní pẹ́ tán o. Ẹni ká continue, ká má ní tea break. Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Ọmọ aráyé sọ pé kò ní pẹ́ tán o. Ọlọ́run mi kò sọ bẹ́ẹ̀ o. Mo skin mi ò tún clear báyìí o. Tó bá rí mi one on one, wàá mọ̀ pé mo ń ṣe olóòórùn o. Mo lè wá ń jọ mi kí n má make up. Ó kàn wá sí mi lára láàárọ̀ pé kí n kọ̀kọ́ eye pencil kí n dẹ̀ fẹ́lẹ̀ sí. I don't have powder. Mi tẹ̀ really fancy powder because ó máa tó stage kan. You won't need it again. Ìwọ tó bá ń lo bleaching cream, fi ti mọ́mì fàlíwèrè pè ṣàríkọ́gbọ́n. Ara wọn, àánú wọn gan ṣe mí. So ó mì pé many people tá à ń rí lórí social media yẹn, filter ni. Because mommy, thank you. Ẹni tó fún mi ní gift yẹn, God bless you. Ṣé nǹkan tí mo sọ yìí? Tó bá jẹ́ pé mummy fàlíwèrè pé natural camera dẹ̀ lọ́ fi ṣe fídíò yẹn. So mi pé many of these non-entities that call themselves yeye British, they use filters. Mo máa sọ fún yín, tó bá fẹ́ mọ ọmọ ẹ̀lẹ̀ tó fine, ọmọ ẹ̀lẹ̀ tó clean, tí skin ẹ̀ wà pa, lọ láàárọ̀, jí lọ bá láàárọ̀. And many of them, wọ́n tún ti ń make up sùn pàápàá. Ṣé lórí burúkú ni yín ni? Now, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. I want to welcome everyone on board. A lot I want to talk about this morning. But before I talk about it, I want to welcome everybody. Thank you for not relenting. Thank you for not giving up on us. Thank you for believing in the cause, which is justice for Mohbad. Many we started this cause together and wọ́n kú láàrin méjì ọ̀nà, wọ́n kú sọ́nà bí èéfín. It is not because of anybody's attitude. We can argue, we can talk to ourselves, we can rubbish ourselves. But if you think about that cause, you will let it slide and be focused. There is nothing that had not been thrown to me on this justice for Mohbad. But because I am focused, and my intention of coming on justice for Mohbad is to get justice for that poor boy. Because there's an adage that says, justice for one is justice for all. I have never met Mohbad's father in my life. I don't listen to Mohbad's songs. I chose to support this cause. When I saw Ashana lied, Ashana lolórí burúkú Ṣẹpẹtẹrì, when I saw them came online and said Mohbad father quickly went to bury Mohbad, I was so curious. I say, who does that? Àbí bàbá yìí ló pa ọmọ yìí ni? Many people can concur. If you remember, say, when it all started, I never interfere. It took me 2 weeks to join the race about justice for Mohbad. And why did it take me 2 weeks is because mo kàn wò pé anybody lè kú now. Kí ló dé ta ṣe ń sọ pé nǹkan wà attach mọ́? Because èmi, mo máa ń fáwọn èèyàn ní benefit of doubt. Am I communicating? So when it all started, I did not start with people that started. Because I take several seats to think pé kí ló lè ṣẹlẹ̀. So immediately Ashana came out to change the story that Baba Mohbad went to quickly bury his son. Inú bí mi. No, I did not come out.
Mi ìtúbọ̀tà náà tẹ́ bá rántí. Mi ìtúbọ̀tà náà, Sister Toyin Peperempe, I think you are sleeping on this chat. Can you block that Mohbad at work? Block, ẹ bá mi block ẹ kẹ́ ju olórí burúkú tí ọmọ máa ṣánkú mọ́ lójú ẹ kẹ́ bá ń ju sí bin. Ṣé ń gbọ́ mi? Now, that is not the bone of contention this morning. Immediately tí mo wá rí pé Àṣànà sọ pé bàbá Mohbad lọ quickly bury Mohbad, mo tún dákẹ́. I did not interfere. Do you know why? Mo wò pé àwọn Muslim wọ́n máa ń tètè bury òkú, ipe wọn kì í fẹ́ jẹ́ kókú ju 24 hours lọ. I thought Mohbad's father was a Muslim because I don't know them. I don't know Mohbad. I don't know anything about it. Èmi ò kí ń gbọ́ àwọn orin ayé yẹn, ìtorí ẹ̀ ni mo ṣe mọ́ kọ́. Bàbá àrà lèmi like ń tèmi. Am I communicating? And I won't lie to you. I don't listen to all these worldly songs. I used to listen to it in the past, but I just love Babara because when I'm sleeping, when I'm ẹ rí pé many orin tí mo máa fi ń ṣe TikTok music mi gan, orin Jésù, orin Jésù ni. Mi sọ pé àwọn tí ò gbórin Jésù wọ́n ṣe Ọlọ́run o. It is just my own way. Òun máa fi ń ṣe orin Jésù, máa fi ń ṣe prayer. Orin Bàbára ó ní mi sí nínú gan. Ṣé ń gbọ́ mi? Now, so I don't know that Mohbad's father is not a Muslim. So immediately Ashana came out to change the narrative, to direct us to another part. When she said Baba Mohbad quickly went to bury Mohbad because of Mohbad's property. I did not pick that property, but I thought they are Muslims. Ó normal fáwọn Muslim. So, ìgbà tí mo ṣáà jókòó, I kept calm. I was reading people's updates, following the process. Then the second day, I saw people saying, Baba Mohbad wọṣọ. Somebody now sent Mohbad's father's picture to me. He was in a church. That was his first picture online. If you can remember, say I, say I. He was in a church. He was singing in a church. I think that was an old video. Somebody sent that video to me in my inbox. And why did the person send it to me? The person said, BJ, this is Baba Mohbad. I know you love Babara. This is Baba Mohbad singing Babara. I'm like, I now sent a message to that woman. I said, is it the same Mohbad that the son died? They said yes. The woman told me yes. Money, what? So I quickly came online that day. Pé, that was the day I made a show for Mohbad's father. I made a show for him. I came for him. Mo bú wọn, bú wọn, bú wọn. Mo ní, so you are a Christian. Kí ló dé tẹ́ lọ tètè sin ọmọ? I now believed what Ashana said initially. Mo bú Baba Mohbad. That was when I came for him hard. Immediately I came for him. Ever since Mohbad died, Baba Mohbad did not make any video. He did not grant any interview. Why he did not grant any interview, the reason is best known to him. Yeah? So the second day I made that video, Mohbad's father granted the first video ever after his son's demise. He granted it with BBC. Am I communicating? That was when he said he was not the one, he told the world his truth. Immediately he told us that truth. I don't know, for one reason, I believed him. And I turned around again and said, no, I'm going to support this man. They wanted to manipulate this man. Ó fẹ́ fọwọ́ ọlá gbá bàbá yìí lójú ni. I'm going to support this man. And you all witnessed every of the steps have been taken from that day when I started supporting him. Am I communicating? They've done everything to me on this social media just for me to keep quiet. I have always told you all that a lot was done to me behind the camera, which if eventually when we get justice, I'll be telling you my stories. Ṣé ń gbọ́ mi? Now, we never knew that it was Iyabo Ojo and Tonto Dikeh that told Baba Mohbad not to talk. Immediately, Baba Mohbad granted that interview with BBC. Tonto Dikeh put an update out that day and said, we told you not to talk.
Why did you grant that interview? That was the day they started coming out for Baba Mohbad, both Iyabo Ojo and Tonto Dikeh. That was immediately Baba granted that interview, they started going against him. And I was like, this is what I am going to do. I'm going to support him. Let heaven fall. Let them bring anything. Come fi ọ̀bẹ sí mi lọ́rùn gan. I will support him. I am not supporting him because of anything. Anybody that knows me will tell you. Anybody you see me supporting. One thing I hate, àwọn ọmọ Ìlàjẹ. I hate, comma, I dislike, comma, cheat èèyàn. I dislike when you cheat people. Mi fẹ́ mọ ẹni yẹn jẹ́, mo máa ń sọ. Kò bá jẹ́ ọ̀tá mi. Ní moment yẹn, má cheat ẹni yẹn lójú mi ni. I'm always telling you people that every cause, every fight I've fought on this platform, on this social media, it is not my fight. It is not my battle. It is people's battle. But to God give the glory. Gbogbo wa la máa jèrè nǹkan tá a bá ṣe. Let's start. So when we started supporting Mohbad, if you all can remember, this is for the olórí burúkú tó dé àbí àgbò, àgbò tó ti kú. Ó dàbí Rottweiler tó sọ pé mi ni mo mú Múyìwá wá. Many people that are watching me this morning, please concur. I was making my show. I don't farm people. I don't do attaché. Wọ́n kọ́ mi, mo dẹ̀ túnra mi kọ́. Ká máa ṣe attaché yẹn, I don't do it. Me, to many people, tó máa rí àwọn, ṣé nǹkan tí mo sọ yẹn yín? Now, when we started this course, if you all can remember, I was making a video that day. Mr. Yo, Baba Mohbad's brother, junior brother, he came online and he was typing on my chat. He was saying, "Sister Bukky, give me your..." Ó dàbí, I've not come on TikTok then. Mi tí wá sórí TikTok ńgbà yẹn. I was just making my chat online. Ṣé ń gbọ́? Okay, I will speak English, Uduak. I was only making my video online. Yeah? I have not been making it on YouTube. I think it's just Facebook and Instagram. I'm not sure. I was just supporting on my own platform. But Mr. Muyiwa, Mohbad's brother, Mohbad's daddy's brother, he came on my chat. He was typing, "Sister Bukki Jesse, please, I need your number. I am Mohbad's father. I am Mohbad's daddy's brother. I want to speak with you." I saw that message, I ignored. Because I don't want anything to do with the family. I don't want anything to do with the family. I just want to face my focus. I just want to support without mingling with the family. He was putting that message there. I ignored. People were now typing, "BJ, read your comment. Mohbad's brother's daddy is here. Read your comment." I read that comment. I said, "Tell him to call me. I can't call him. I don't have his number." Immediately, somebody copied that message. She sent it to me, and that person sent a message to him, according to that woman. She said, "I will send your number to him." And that night, Mr. Ayo called me. He did not even speak much. I just asked him some few questions. I said, "Who are you?" He said, "He's Mohbad's brother." I said, "How am I sure you are Mohbad's brother? How am I sure?" She said, I can put Mohbad, he said, "I can put Mohbad's father online for you to be sure." I said, "I don't need him. I don't want to talk to him now. It is in his vulnerable moment." I said, "I need more proof to show me that you are Mohbad's father's uncle." He now said, "Okay, I'll bring somebody online. I'll bring somebody online." And that night, I think he called Mama Mohbad. I was online. He spoke with Iya Mohbad that, "Can I speak with Adura or something?" You know, he gave me some reasons not to doubt him. How we started. Am I communicating? I don't know anybody. When I came on social media, I came with my body and soul. And I'm going to go back when we finish Mohbad with my body and soul. I don't have gangs.
Even when you all told me, can you all remember? When you all told me, ṣé rántí, Ipe BJ, let's do groups. YouTube, I will bring you here. Tó dàbí ẹ̀rọ ojú mi, let's do it this way, YouTube. When you all told me that BJ, let's do groups. Gbogbo yín come together as one. What did I tell you all? I said I don't do groups. I don't do it. I've learned the hard way on this social media. When they do groups, they record each other. They mess a lot of things up. I said I will never do groups. I said I will stay alone, but I will support everybody. And that was how the journey started. Not knowing that Mr. Muyiwa, he has had a lot of groups. Ó ti ní group, ó ti fàwọn èèyàn joyè, joyè lóko ọmọ tó kú. Ó ti foríṣiríṣi èèyàn joyè. And me, I am a very straightforward person. Yoruba adage says, sàn láàrin, ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. I say it as it is. I deal with you the way I see it. If I'm wrong, I will apologize. But I say it as I see it. When I started noticing different miscrepancies, I'm always calling him then. But Muyiwa, what is this? Who is this? Let me tell you, téèyàn bá ti wà, one thing I saw from Mr. Muyiwa when this course started, when you are ready to support Mr. Muyiwa, when you are ready to support justice for Mohbad, then just call Mr. Muyiwa and say, I want to give you peanuts. He will take your advice. That was what I first of all noticed in him. If somebody cannot spend, when you tend to listen to everybody, they mess things up. When you tend to say, ibi tí mo ti wà shocked fọ́rọ̀ Bọ̀dá Múyìwá ń jọ yẹn ni pé he said on one of the platform he went to, he said, èmi ò kí ń báyàn jà, èmi ò kí ń nọ̀tá, tó bá ti sọ pé o wà láyé yìí ò fẹ́ ní ọ̀tá, you are a suspect. Tó bá ti sọ pé everybody is my friend, you are a suspect. Everybody can be your friend. Sister Toyin, you are sleeping. If I see that person's comment again, I will take you off and block you. Sister Toyin, ẹ̀yin lẹ máa jìyà ẹni ẹ̀. Barrister tí ò ní ṣe ń bà. Oh. Orí fẹ́ǹsì ni mo máa jókòó sí kiri. Tó máa ti dé face cap. Àwọn barrister tí òun ní kọ́ọ̀sì rí. Ẹ jẹ́ ká continue. Ṣé ń gbọ́ mi? Immediately, Mr. Muyiwa said it on that platform that day and said, I don't have enemy. Everybody is my friend. And you, I had to call him after that chat. Money, you are a suspect. Money, nobody has an enemy in this cause for justice. Ó kàn jẹ́ pé during this cause for seeking for justice, a máa tẹra mọ́ mọ́lẹ̀. Mo sọ fún yín pé gbogbo àwọn tó ń súnmọ́ mi, I cut them off for now. A lè jọ̀rẹ́ tá bá parí justice. Bójú ọmọ ìyá mi ló ń support Àṣànà àbí ló ń sọ fún mi pé everybody is my friend, my platform is for everyone. Tẹ́ bá ti ń gbọ́ tó ń sọ pé my platform is for everyone, ẹ sá fún wọn, they are suspects. À ń sọ̀rọ̀ homicide, à ń sọ̀rọ̀ ikú tó pàyà tíṣà tó lè pàyà mọ́là, à ń sọ̀rọ̀ ikú ọmọ gbòǹgbò ìdílé Alọ́ba, eyín ọ̀kan Alọ́ba. Ìwọ wá sọ fún mi pé everybody is my friend. So when he said that Àṣànà ìyàwó wa làṣànà, ọmọ wa ni Pápá Lolo, I was not surprised. Abẹ́ ẹ̀gbọ́n mi, I was not surprised. Àdàbà mi wá ń pèdè, ó ṣe bẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́ títirin ló ń tirin. I'm going to tell you all something this morning. Mr. Muyiwa is a genius, he's intelligent, but he's not smart. He might be sneaky, I cannot say, because I decided to mo fàyè ìjà sílẹ̀ láàrin wa. He's very intelligent. He's a genius. Ó mọ̀wé gan, but he's not smart. Bóyá wọ́n á pretend pé àwọn ò smart ni o tó fi ń ṣiṣẹ́ ibi. I cannot talk about that. Ṣé ń gbọ́ mi? Ẹ wá bá mi dìyẹn mú. Now, àṣé gbogbo bá ṣe bẹ Bọ̀dá Múyìwá, this video is not for you, but màá tún sọ̀rọ̀ nípa yín. Ẹ bá wa bí Bọ̀dá Múyìwá sẹ́. Ta ló fún Bọ̀dá Múyìwá ní Òdùmọ̀ṣù? We need to know that woman. He told me he's a woman. Ṣẹ́rí, Bọ̀dá Múyìwá, he is still listening to that person that introduced Odumosu to him. I don't know how important that person is. I don't know, maybe bí ìyàwó wọn ni o, bí girlfriend wọn ni o. But ẹni tó introduce, the person that introduced Odumosu to Muyiwa is still talking to Muyiwa. Am I communicating? Now, when we started, Tibari, when we started, ṣé ń gbọ́? Fadile, they were using Fadile. Ṣé gbogbo yín rántí? Fadile ni ẹni tó sọ pé òun ò ní gbowó. Àti máa dáwó fún gbàgbàǹgbà yẹn, ṣe ti gbọ́? No, I don't want you to guess, please. If you are not sure of something, please don't talk about it. Somebody said it is one with devil. It can be anyway, because I'm told he still roll with them. He still talks to them, which is very disappointing because those people, they don't mean well in this justice. So if Mr. Muyiwa is still listening to haters, wicked people that doesn't want this justice, it is dangerous to us. Ṣé ń gbọ́ mi? Now, let us continue. So we started. I now saw that many of them, mo tún wá notice pé I think Mr. Muyiwa is very, ṣẹ́rí àwọn olórí burúkú light off àti olórí burúkú ọmọ òfo wọn wì Satan yẹn. Bóyá wọ́n flirt pẹ̀lú wọn ni o. Bóyá wọ́n, I don't know. He listen, they control the justice for Mohbad then, which I don't know. Until when the incident of Odumosu happened. Ṣé rántí? Now, that is not the bone of contention. Mo wá ń rí gbogbo pé Fadilé ló kọ́kọ́ ń ṣe justice yẹn. Ṣé rántí? Because àti máa dáwó fún bàbá. Fadilé, ó dàbí bàbá ti ṣiṣẹ́ fún rí according to bàbá Mohbad. Òun ló bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún bàbá Mohbad. But unfortunately, òun náà gbà bọ̀dẹ̀. Immediately tó sọ pé Fadilé gbà bọ̀dẹ̀. Ẹ má bínú o. Repetition is gonna be coming up in my chat today. Immediately tó sọ pé Fadilé gbà bọ̀dẹ̀, mo ti ń bá bàbá Mohbad sọ̀rọ̀ ńgbà yẹn. Mo ti ń support wọn, but mo rí pé bí bàbá Mohbad ṣe sọ̀rọ̀, ogun pọ̀ gan. Lára ogun yẹn ló jẹ́ kí bàbá Mohbad rí pé bàbá Mohbad sọ pé Mohbad sọ fáwọn pé Mohbad lòun ká àṣànà àtọkùnrin míì tó ń bára wọn sùn ní yàrá mi ní ọ̀dọ̀ Naira Marley. Irú ọmọ yẹn lọmọ yín tí wàá mú wá pé kẹfẹ́ ipò òun fẹ́fẹ́ ẹ̀ẹ́dẹ̀ gbàdúrà kẹlẹ́ dànù ẹ̀ tún tolerate ẹ̀. Ó ṣò pé bàbá Mohbad gan, mo rí pé òun náà ní ogún gbà yẹn. That was when I decided pé we are gonna support this man. I don't care what it takes. Ta fi ní kó lọ gbàdúrà, ṣe rántí? Ta ní kó lọ gbàdúrà níbì kan, ṣe rántí? Wọ́n lọ gbàdúrà yẹn, wọ́n kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wọlé. I want to tell you something today. Mo ò ní Bible ń bí ni. Mo fẹ́ búra fún gbogbo yín pé every support I'm supporting justice for Mohbad, it is not because of my selfish interest. I don't get any money on all my social media platform. I don't do adverts while doing justice for Mohbad. I don't tell you all to tap, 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 ẹ fún mi lówó. I don't do it. I am just passionate in getting justice for the poor boy. Báwo lèèyàn ṣe máa bímọ tó wá di pé kí àwọn òbí ẹ̀ jókòó kán máa jèrè ọmọ, Kí olórí burúkú àṣìtánì ìyàwó tó fẹ́ kó wá pa á jẹ. Kẹwàá ní it is a way of life. Ọlójú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Atẹ́gùn tó káṣọ lórí ìkọ́, kẹ́ni tó wọ tẹ̀ sọ́rùn kó fura. Kàkà kí n gain, I have lost a lot. I have lost a lot. And Jehovah bear me witness. Lórí ọ̀rọ̀ tí ò kàn mọ́ mi. But èmi ò kí ń ronú bẹ́ẹ̀ yẹn. Tó bá wá jẹ́ pé mo wá sí inú justice yìí láti wá mismanage, láti wá tú justice ká ni, èrè tó bá yẹ mí lórí òkú Mohbad kọ́ ló ń fi kó fi ta mí lọ́rẹ. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ lórí justice yìí ni pé there is always light at the end of the tunnel. Tó bá dọ̀la kí bàbá Mohbad gan kó gbàbọ̀dè, Mohbad á jà fúnra ẹ̀. Am I communicating? Sometimes Ọlọ́run máa fẹ́ yẹ ká yọwọ́ kóun lè dá sí i. Wọ́n ní ògbéni níjà kẹ́rù òbo níjà. Ọlọ́run rí pa try best wa, but that does not mean I'm gonna stop. Àbí nǹkan tí mo sọ yé yín? Àbí nǹkan tí mo sọ yé yín? Àdàbí tí mo bá dá sí justice for Mohbad láti milk public. Àdàbí tí mo bá dá sí justice for Mohbad láti fi kó èrò jọ. Àdàbí tí mo bá fi owó justice for Mohbad tẹ́ ẹ̀ fún mi o, tí mo bá fi ra píìnì nínú ilé mi, àbí tí mo bá fi ṣe ara mi lóge. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀dákẹ́dá tó bínú obìnrin àbí tó fi àdá gbé jáde nínú ìyá ẹ̀ tó ń bà mí lórúkọ jẹ́ lórí pé mo ò fẹ́ jẹ́ kí wọ́n pa Mohbad gbé, lórí pé mo ò fẹ́ jẹ́ kí bàbá Mohbad jìyà gbé, gbogbo yín lójú yín máa rí bí kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ̀ ní jèrè ọmọ. Àdàbí tó bá jẹ́ pé intention mi nìyẹn. Ṣé ń gbọ́ mi? And I started. Tí gbogbo yín bá rántí, immediately tí mo ti bẹ̀rẹ̀ ní gbogbo wọn ti ń rán helter skelter, because wọ́n mọ̀ pé eléyìí ò ní gbọ́, kò ní gbà. Kò sí nǹkan tí wọ́n ṣe, kò sí nǹkan tí wọ́n ṣe láti fẹ́ jẹ́ kí n kúrò. Ṣé bọ̀dá yóò ṣẹ̀ mí ni? Ṣé bàbá gángan òwú àsí mi ni? But mo wò báyìí pé ẹ̀yin kọ́ lẹ ń pè mí sí justice yìí. Bó tẹ̀ jẹ́ pé Múyìwá ló wá bá mi kí n dá sí, mo ti dá sí kí Múyìwá tó wá tó kó tó wá comment. Ṣé ń gbọ́ mi? Mo ti dá sí kí Múyìwá tó wá comment. So nobody born of a woman can control me on this justice. You can't. I will say it as it is. Fine, ó lè jọmọ yín, ó lè jẹ́ cousin yín, but ìlú làwa ń jà fún sí Nigeria as a whole. Nǹkan tó máa jẹ́ kí Nigeria dá, òun làwa ń jà fún. So ẹ F off. Kẹ́ take several seats. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ bẹ̀rẹ̀. Bàbá Mohbad tó sọ pé mo ń control yìí, ẹbí bàbá, I don't even call him. Àǹtí tó ń bá mi support bàbá ń gbà ẹ̀ tí máa ń rán bàbá sí. Àǹtí ẹ̀ máa ní ẹ gba fóònù kẹ́ pé bàbá. Madam, I don't want to call him. I don't want him to see pé bí àtọ́rí mò ń support àwọn financially ni mo ṣe fẹ́ máa pè wọ́n. I don't do it. Ẹ lọ bí àwọn tí mò ń ràn lọ́wọ́ behind the scene. Wọ́n á sọ fún yín tí máa ṣe ṣe báyìí. Mo ti ní please don't start calling me and saying thank you. Ọlọ́run ló ń rányàn síyàn, kò ń ṣèyàn. Olówó kọ́ ló ń ṣàánú, ẹni tọ́lọ́run bá rán sí ni ni. Mo dẹ̀ ń ṣe tèmi lọ. And I'm always saying it. I am not here to do the job of the lawyer. I am just here to let the world see who Ashana is. I am just here to let the world see the negligence, the wickedness Ashana put on Mohbad before his last breath.
We are just here to expose the evil people. I am not a judge. I am not a son. We are just here to keep the fire burning so that it is not going to be swept under the carpet. I am not here to judge anybody. I am just here to analyze what I see, to analyze what they say in the coroner inquest. End of. And we started. But because many of them couldn't get their ways again, the hate started. The manipulation started. But do I look like somebody that cares? Àwọn ló kéré jù. Wọ́n mogun tèmi ti jà ni. Láti inú oyún mo ti ń jagun bọ̀. So àwọn ogun ṣẹ́pẹ́lẹ́ ṣẹ́pẹ́lẹ́ làwọn. Ẹ jẹ́ ká máa sọ lọ. I don't want to bore you with stories. And we started supporting Baba. Tí n bá ti rí anything. Ìgbà tí wọ́n sọ pé wọ́n lọ pé ìgbà tó sọ pé tọ́lé fadilé. I called Mohbad's father that day. Mo ní ẹ ti ń lọ síbi báyìí báyìí. And orí òkè tí bàbá Mohbad ń lọ yẹn. That overseer told Baba Mohbad. Ó ní, "I will give you a house." He asked Baba Mohbad, "What do you want?" Baba Mohbad sọ pé òun fẹ́ kán bá òun wá justice. Òun dẹ̀ fẹ́ ilé. Òun dẹ̀ fẹ́ rán àwọn ọmọ òun ní school. Pé òun fẹ́ kúrò níbi táwọn ń gbé yẹn. The pastor said, "This is just a piece of the iceberg. I will do more than that for you, but you need prayers. Have you got a solicitor?" Àṣegbà yẹn wọ́n ti ń bá Òdùmọ̀ṣù sọ̀rọ̀. Barrister tí GO yẹn fẹ́ fún bàbá ń gbà yẹn, barrister wọn ni, barrister tó ń ṣiṣẹ́ fún GO yẹn. Àbá ti gba justice dé ní. Bàbá lòun ti ní lọ́ọ̀yà. Èmi ò kúkú sí mbẹ̀. Ìgbà tó bọ́ta ń bẹ̀ làǹtí yẹn pè mí. Wọ́n ní kí n gbọ́ nǹkan tí bàbá sọ. Ipọ́n fẹ́ fún bàbá ní barrister. Barrister àbá má ná 10 kọ́bọ̀ rárá. Tí mo dẹ̀ bọ́ta wá sọ fún gbogbo yín náà. Ṣe rántí? So olórí burúkú tó máa ṣánkú táyé wọn máa bàjẹ́ tó bá sọ pé mo mú 10 kọ́bọ̀ àbí mo ná 10 kọ́bọ̀ àbí mo mọ bó ṣe ná nínú justice for Mohbad. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, Ọlọ́run á dá lé yín lórí. Unless my intention is not pure. But bí intention mi ṣe pure tó yìí, kéèyàn kan wá sọ pé gbogbo nǹkan tójú mi ti là kọjá, èmi mú owó. Ẹ mọ̀ mí ṣá. Máa mọ̀ yà, ebi ọmọ yà pa mí tán. Owó tí ò lè là mí. Owó òkú ọmọ lọ́mọ. Owó tí ò lè gbé mi débì kankan. Ìyẹn lèmi máa fi ṣayé ni máa fi ṣayọ̀. Ṣayé yín fẹ́ bàjẹ́ ni. Ṣé mi jọ ẹ tó lazy lójú yín ni?